Wọ́n lẹ́ni tó bá fẹ́ jogún kógún yọ pa ìtàkìtàn. Sẹ́yìn náà ti wá ara àwọn mufti asunkún rojọ́, sẹ́yìn pé wọ́n ti wọ frustration. Ẹ̀ẹ́n àjòyè àjòyè pé wọ́n ti wà frustrated. Àwọn mufti asunkún rojọ́ nù ló jẹ́ máa sọ fún yín pé wọn èé fi bọ́dì réètì yàn, làákàyè làákàyè ni wọ́n fi réètì yàn. Ẹ dandan sì kọ́ ni kẹ́ ẹ mọ̀ yàn. Ìjọ ẹ bá ti rí ìgbà sọ̀rọ̀ sí rẹ̀ lẹ́tì máa pé ó ń làákàyè lélẹ́yìí, eléyìí sọ ń làákàyè. Ló jẹ́ àwọn Yorùbá máa sọ fún wa, àbáwọn afẹ́ àwọn ẹfẹ́ ẹlẹ́kọ̀ọ́ wọn máa sọ pé anakdu kíyàn ọmọ ta ló mọ̀rọ̀ sọ, ta ni ọmọ̀rọ̀ sọ, ta ló ní làákàyè, ta ni ò ní làákàyè, ta ló mọ̀rọ̀ gbé kalẹ̀, ta ni ọmọ̀rọ̀ gbé kalẹ̀. Wọ́n ní anakdu yuladul insanu bin nakd. Bọ́bá ti bí ọmọ èèyàn direct, kì í ṣe kó dìgbà tó bá kéwú àbí tó bá kàwé. Kódà lẹ́rọ ẹni tí ò kọ́ṣẹ́ kankan, tí ò kéwú, tí ò kàwé, ìjọ wọn bá ti bí náà ni ó ti mọ̀ pé eléyìí da, èyí ò da. Wúlìdà nakdu yawman wúlìdà insan. Ìjọ wọn bá ti bí ọmọ ènìyàn báyìí ni wọ́n ti bí nǹkan mọ́ la pé yóò lè rètí yẹn, yóò lè value yẹn pé eléyìí ó ń là ká ìlélẹ́yìí o, dìndìnrín lèyí. Wọ́n máa sọ fún wa pé ẹni tí ó bá wa jogún kógún kọ́ o, yọ pa ìtàkìtàn. Kì í sọ ọmọ lẹ́ẹ̀pìlẹ̀ lójú ọmọ pàtàkìtàn yẹn, kì í ṣe ọmọ ìpìlẹ̀. Tó bá jọmọ ìpìlẹ̀ yóò mọ value baba Sheikh Adam Abdullahi lórí nílùú wọn bẹ̀ wọn. Tẹ́lẹ̀ sọ fún wa pé ṣé Adam lọ sí Masari, wọn gbà wọ́n bí ẹnìkan tó yẹ pé kò mọ kéwú, kò gbọ́n tí wọ́n sọ yé ló fi júwe Sheikh Adam. Ló já máa béèrè lọ́wọ́ rẹ̀ báyìí pé gbogbo ìlú yín, gbogbo àwọn tó bí tó jẹ́ àwọn bàbá tó bí àtàwọn bàbá tó bí yín, báwa múru Sheikh Adam wá, ẹn tó gbọ́ kéwú yé, tó mọ kéwú tó ṣe Adam. Ṣe ìtàn bí ṣe Adam ti lọ sí Masari ní aráyé ọmọ ni tí ṣe Adam tó pa pé ìgbà mo wá débẹ̀ tí mo ti parí ìmọ̀, araftu shuyuhi wa ma allamuni wa ma qad alimtu bifati qarib. Tí ṣe Adam sọ pé ìgbà mo ti parí ìmọ̀ tí mo wá ní pé kí n lọ Masari pé ká tó lọ lè wo tí ń bẹ mẹ́gbà tá a débẹ̀ àrí kankan bẹ́ẹ̀. A sì bá pé wàláhì làzim ṣé Adam wa bá wọn ṣáraka níbi àwọn mutamarat, àwọn àìmọye conference ni wọ́n juwọ́ rẹ̀ fún Sheikh Adam pé àfa lélẹ́yìí. Ẹ bá bẹ́ẹ̀ lọ rẹ pé ń bo ṣé Adam tí wàá rí mọ́ní àjùdìrá sí. Ọ sọ̀rọ̀ ṣé Adam bí ẹni tí ọ̀gbọ́ kéwúyé, ọ júwe Sheikh Adam bí ẹni tí wọn qualify ní Masar, ọ júwe Sheikh Adam bí ẹni tó yẹ pé ó dé Masar òun á rí pé eléyìí qualify máa lọlé. Àwọn sì láwọn ọmọ tó lọ tó jáde, la ilaha illallah. Ní ṣé Adam tó yẹ pé ìgbà wọn rí pé iṣẹ́ táwọn fẹ́ ṣe Nàìjíríà yìí pọ̀, ìmọ̀ tọ́lọ̀ sì ṣe fáwọn yìí kọjá àwọn tó ń pẹ́lẹ́ náà àfa ìgbà àwọn ti bá wọn sọ̀rọ̀, àwọn ti jọ ná kọ́ṣà, àwọn ti jọ gafagaga nínú mímọ̀. Mo wá rí pé ìmọ̀ mi yìí pọ̀ kọjá, mo wá waste ẹ̀, jẹ́ ń padà sílé. Ní ṣé Adam tó wá bẹ̀rẹ̀ sí kọ́yàn ìkọ́yàn ni àìmọye ọmọ kéwú tó jáde ní Masar, àìmọye ọmọ kéwú tó jáde ní Azhar, inú ọmọ kéwú Sheikh Adam tó ti di professor lónìí. Àìmọye tí n bá ní máa kà àwọn àfa tí Sheikh Adam bá pàdé ní Masar, la ilaha illa àní bá wa júwe nínú àwọn tó ní wọ́n lẹ́fọ̀n lẹ́kan náà ní ìlú yẹn bẹ̀rù, àwọn bàbá bá kí n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn àfa àgbànú. Ẹ rí pé ẹ̀ní ra àwọn ọmọ wọn kọ́ máa ṣe kátàkátà bọ́ ọmọ pìtàn báyìí. Èyí ò ní fi ń gbà mí lójú ti pé a ọwọ́ tó báyìí káráyọ́ máa béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ́ẹ̀ mẹ́ pé alaysa minkum rajulun rashid. Sọ́kọ̀ wa sẹ́ni tó yẹ kó pe ọkùnrin yìí pé a ó ti ń kọjá la o, wa man yata'adda hududallahi faqad zalama nafsa. Ó ti ń kọjá la o, ó ti ń sì wí o, má jẹ́ kí ọ̀rọ̀ àwọn kan kó gbé ọ débi kọ́ ọmọ wa sì sọ o. Bó ló ṣe fẹ́ pọ́síbù nílùú mímbẹ̀hún ni kọjá pé ẹni tó bá yín bá ti wá yàn ń rẹpísẹ́ǹtì gbogbo ilẹ̀ Yorùbá, ẹgbẹ́ sínú làákàyè náà lọ́jọ́ mọ́ sọ pé fa anta bil aqli la bil jismi insan. Làákàyè ni wọ́n fi rètì yàn, làákàyè ni wọ́n fi válù yàn, kìí ṣe bọ́dì. Sẹ́yìn náà tí wàá mọ ẹni tó ní làákàyè báwọn nísìnyí, ẹsẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ bá ti rí yẹn náà lẹ́jọ́ mọ́ pé ah, dìndìnrín lè yí o, dẹ̀dẹ̀wùrẹ̀ lélẹ́yìí o, láì ní làákàyè lélẹ́yìí o, ah, ọlọ́gbọ́n lélẹ́yìí. Ọgbà wa lójú ti pé bí àwọn yẹn ti jáde tó nílùú yẹn ni tí wọ́n torí nínú ìlú tọ́lọ́ sì ṣàánú fún tí wọ́n mọ kéwú, Tí wọ́n ṣe wàhálà fún mímọ́, tí wọ́n wá rọ́nà ilẹ̀ lárúbá, ìlú yín bẹ́ẹ̀ wọ́n ni wọ́n wá padà wá yàn ní mufti wọn. Ó gbà mí lójú tì ìpè ẹni tí ó bá dé lu yín òun rí yóò máa gbọ́ báwọn èèyàn ti ṣe wàhálà. Tó bá dé Saudiya, yóò máa rá àwọn èèyàn tó ṣe wàhálà fún mímọ́ nínú ìlú yín òun ni. Tẹ́ ẹ máa gbọ́ pé professor wà, doctor wà, àwọn kìíní wà nínú ìlú yín bó ti pọ̀ tóun. Ẹni tí ó bá wá débẹ̀ rí, ẹ̀yin ọmọ bẹ̀lẹ́ mọ́ wá júwe. Bí ẹ bá ti ń gbọ́ ròyìn pa yín ní Azari ni, ní Saudiya ni, ní Kuwait ni, láàmú gbígbọ́ pé ìlú yìí ò wọ́n jáde fìlà hakíkọ, ìlú wọn sì jáde nítòótọ́, wọ́n sì gbìyànjú, wọ́n ṣe wàhálà fún mímọ́. Fìlà hakíkọ, wọ́n ṣe wàhálà fún mímọ́. Kó wá sọ pé eléyìí ni wọ́n ń jẹ́ mufti wọn, kọ́dà kìí ṣe ilẹ̀ Yorùbá kọ́ wọn miskọ́lá haba kò yẹ kó débi lẹ́wù kọ́ ẹkún wọn fi jẹ mufti lu wọn, ká tó wá ní odidi ilẹ̀ Yorùbá nítorí wọ́n ń jà fún. Èyí pẹ́ wọ kó máa o. Ọ̀rọ̀ tí ó kàn ó sì wá frustrate ara rẹ̀ ló jẹ́ máa bẹ̀rẹ̀ pé question mẹ́ta ni. Alákọ̀ọ́kọ́ ni pé gbogbo àwọn tó jẹ́ fàárì yín àtàwọn tó dá rọ́bìtọ́ tó mọ̀dárí sílẹ̀ àlíyá lẹ̀, tó ipá náà dá rọ́bìtọ́ kéréje wọn lẹ̀ nílùú wọn bẹ̀ wọn, yàtọ̀ fún rọ́bìtọ́ táwọn Sheikh Adamu dálẹ̀ tí ṣe rọ́bìtọ́ tẹ̀lé àyè mọ̀ wọlé wọn lẹ́mà. Gbogbo àwọn tó jẹ́ fàárì yín, ta ló mọ kéwù Sheikh Adamu? Torí àdìsí anabi Muhammad tó gbà wá ní àdìsí kurusu, ó ní inni haramtu zulma ala nafsi waja'altu muharrama bainakum fala tazalamu. Ẹ má máa ṣàbòsí o, innal munafikina fi darkil asfali minan nar. Mo fẹ́ kọ́ pírẹsẹ̀ntì ìwọ nìkan wá kọ́ àti gbogbo mú ẹni tó mọ kéwù Sheikh Adam wá nínú ìlú yín, tó mọ kéwù Sheikh Adam, torí wọ́n sọ pé Sheikh Adam lọ máa ṣe àwọn ọgbà wọn bí ẹnìkan tó yẹ pé kò qualify. Sheikh Adam ni mo mọ tí mo mọ, ẹ rí i pé ẹni tọ́lọ́run bá fẹ́ ránṣẹ́ yóò jogun gbogbo orinṣẹ́ fún ni. Rìsálà tọ́lọ́run gbé fún Sheikh Adam ó ní agbá lọ́jọ́ àmọ́ sọ fún wa pé ní Azhari ń bẹ̀ yẹn, ṣé conference ní Sheikh Adam gba wisam áùsì mọ̀ sí ẹni àìmọye awards ní Sheikh Adam gbà ní Masar àbí ní nílẹ̀ Lárúbáwá, ní Masar Azhari gẹ́gẹ́ tó ń dakọ̀ yìí, ní Masar gẹ́gẹ́, Masar gẹ́gẹ́ Sheikh Adam gba award. Kì í wá sí pé wọ́n fún wọn ní award tara lára mímọ́, wọ́n ṣaraka, wọ́n wọ conference mukutamarat, wọ́n wo ìsọ̀rọ̀ sí Sheikh Adam, wọ́n wo ìgbékalẹ̀ wọn. Tí wọ́n bá ń ṣe reference ilẹ̀ Yorùbá àbí Nàìjíríà, Sheikh Adam wọ́n fi ń júwèé nígbà wọn. Sheikh Adam ni wọ́n fi ń júwèé nígbà náà. Àwọn àǹfààní wa pọ̀ nílẹ̀ Yorùbá tí wọ́n wá mọ kéwú, tí wọ́n sì gbọ́ kéwú yé. Ọ̀yá wa múru ẹ̀ tó nà sí jáko. Bàbá Sheikh Hidiru, Professor Baki, Hidiru Abdulbaki, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní kété pé bàbá Sheikh Adam nìkan ló mọ kéwú jù, àbí ṣe bàbá Sheikh Adam nìkan ló ṣe wàhálà fún kéwú jù, àmọ́ bàbá Sheikh Adam fi nǹkan kan ju gbogbo àfáà ilẹ̀ Yorùbá lọ. Lọ́lẹ̀ béèrè, àfáà kan ní ṣe lọ́ńtì tíra báyà fà núrù, ọmọ bàbá wa kéwú, ọmọ bàbá wa Sheikh Aliketu yìí ni wọ́n lọ bẹ̀, ni wọ́n lọ lè sọ̀rọ̀ ńbẹ ipe irú tíra tẹ kọ yìí ìtí Sheikh Adam fi já gbogbo àfáà ilẹ̀ Yorùbá lẹ́nu. Number one, múrù Sheikh Adam tó mọ kéwu wọn wá nínú ìlú yìí o. Number two, wá sọ ẹni tí dáwà rẹ̀ wà dáwà tó ní àmà, tí rìsálà rẹ̀ wà rọ́ọ̀sìkà sáàbìtà, ẹni tí lẹ́tà pé mo ń ránṣẹ́ àfáà ni ọ, ọmọ kéwu, ọwọ́ àríṣẹ́ jẹ́ kọjá àlù rẹ̀ nílùú Ìlọrin yìí. Gẹ́gẹ́ bí òun ti sọ pé àwọn àfáà yìí náà mọ kéwu, wá sọ ẹni tí sẹ̀ rẹ̀ kọjá ìlú wọn bí Sheikh Adam ṣé lọ́mọ kéwu ni. Ní ká sọ̀rọ̀, ká bájọba sọ̀rọ̀, ká ní ọ́ kárí ayé ni, àbí ká wá lọ sí conference kó wá dáyàn mọ̀ ní gbogbo mutamara, gbogbo conference ayé, múrù Sheikh Adam wa. Náà mo sọ fún wa pé bọ́mọ kékeré bá fẹ́ jogún kógún yọ pa ìtàkìtàn, ilé tí ń bá sì ń tòrò ńkọ́, ọmọ àlebẹ̀ ní ìdàgbà. Ọmọ tí ń pìtàn yìí, àfa tí ń pìtàn yìí, kìí sọ ọmọ ìpìlẹ̀, kò sì ní gíláàsì, kò sì lẹ́ni tẹ́ ẹ̀ máa wò mọ́ la, ló jẹ́ kó ní gbogbo àyàwíyà tó ń káàmìlà ló jẹ́ ara yóò fìrí àti sọ gbogbo, torí ó mọ̀ pé òun òkú lásọ̀ kan tẹ́ wò mọ́ òun la. Àwọn bàbá rẹ̀ ò sínú àwọn sáfù àwọn Sheikh Adam. Gbogbo ìlú yín pátá tí wọ́n bá tí wọ́n á sọ̀rọ̀ Sheikh Adam tó bá Sheikh Adam lògbà pátá ni wọ́n gbà fún Sheikh Adam. Sheikh Adam gbà fún àwọn Bí àwọn bàbá bá kí pẹ̀lú ọjọ́ eré wọn àti ìlànìyàn wọn, àwọn bàbá bá kí náà sì gbà fún Sheikh Adam pẹ̀lú pé eléyìí jù wá lọ nínú mímọ́. Ẹ̀rá dúdú àwọn ọmọ ìlú yín tó pọ̀ ni gbogbo àwọn ọmọ bàbá bá kí náà ń kọ́ lóbi ìgbà tí ẹ rí àwọn ọmọ gbogbo àwọn Professor Khidir bí ẹ ti tóbi tóun, ẹ nílé rí gbogbo ọ̀rọ̀ wọn ní wọ́n sọ ọ̀rọ̀ súnà jẹ́ súnà kọ́ wa ba alákọ̀tí ń bẹ láàrin bàbá Sheikh Adam àti bàbá Bákí. Bàbá Bákí wo kọ́ dàrú ní bá àwọn Professor Khidir fi maintain àjọṣe papọ̀ papọ̀ mọ́ bàbá Mudirul Markaz, ní bàbá Mudirul Markaz náà fi free wọn àti máa wọlé anytime. Irú àwọn Professor Khidir yẹn, adamallahu ayatahu afiyatahu, ẹ lè máa rí ìtànkítàn, ọ̀rọ̀ kọ́rọ̀, ìsọkúsọ, bó ti kọ́ ìṣìbàkátù ní ẹ̀lmíyà, bó ti kọ́ gun wàhálà ẹgbẹ́ mọ́sàbí alùsùnà làwa ó súnfì làwa, bó ti kọ́ lágbàtó, ẹ̀ ní máa rí kí wọ́n gbàgbé ìpìlẹ̀, torí pé ọmọ ìpìlẹ̀ ọmọ inú ilé gíláàsì ò ní sọ òkò sáwọn tó wà ń ta kí wọ́n máa wà máa sọ òkò mọ́nú ilé ẹ̀. Àmẹ́lẹ̀ yẹn ṣe ìpìlẹ̀ ni wàláì. Ẹ gbábà kan ó ní mọ̀ náà tọ́fọ́ òkò múntaha basọ́tì àjàsà wùnẹ́ ìlú dúnà bàdà àrùkùsọ̀, ẹni tí bá ti náwó kọjá bí agbára rẹ̀ mọ́. Ó di mélòó tí mo kà ipe kó múrú ṣíkẹ́ ẹni tó bá mọ kéwùnú àwọn tó já àwọn Abu wọn, àwọn bàbá tó bí wọn ni, àbí àwọn jádù wọn, àbá àwọn bàbá bàbá wọn tó mọ kéwù ṣíkẹ́ Adam, kó mú wa. Nọ́mbà 1, kó wá mú wa fún ẹni tí rìsálà rẹ̀ kárí kákó ipe iṣẹ́ dáwà, iṣẹ́ kéwú, iṣẹ́ mímọ́, ó wá kárí kákó, ó fi wá kọjá ìlú rẹ̀, kó mú wá nínú ìlú wọn bẹ̀ wọn. Kọ́dà bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi, adamallahu ayatahu wa afiyatahu, tó ìpá àwọn náà tó gbaṣẹ́ fún bàbá Sheikh Tajul Adabi, kó múru Sheikh Alhaji Àgbà wá nílùú ìlú wọn bẹ̀ wọn. Sheikh Adam wọ ìlú wọn, Sheikh Adam wọ ìlú wọn, wọ́n sì tẹ́wọ́ gba Sheikh Adam pé àáfàá lélẹ́yìí, in haza illa al-balagul mubin. Ntẹ́lẹ̀ yìí sì gbé lọ́wọ́ iṣẹ́ tó ń rìnlẹ̀ ní ẹja kún ọ lọ́wọ́. Wọ́n kún sẹ́ Sheikh Adam lọ́wọ́, àtàníyàn ni wọ́n fi jọ ń jòkó papọ̀, ni wọ́n fi jọ ń ṣe papọ̀. Àjọṣe àwọn tẹ̀mí ń pìtàn yìí, àwọn náà ní fáàrí ìlú wọn, bí àwọn bàbá ń bá kì wọ́n, àwọn náà ní fáàrí ìlú wọn, àwọn náà ni wọ́n ṣiṣẹ́ jù lùlù wọn, àwọn náà wọ́n gbìyànjú lùlù wọn. Bí wọ́n ti wá ga tó ní wọ́n mú Sheikh Adam àṣẹ àáfà tí Adam náà sì mú wọn ní mu bàbá ọ̀rẹ́, wọ́n wá jọ ṣe papọ̀, wọ́n tẹ́wọ́ gba Sheikh Adam fa. Tẹ́ bá wá wòlú wọn, wọ́n ti wá ṣiṣẹ́ dáadáa níṣẹ́nu mímọ́ nínú wàhálà. Wàláì, tẹ́ bá ní kẹ́ fi eléyìí retí wọn, ẹ sọ pé ìlú wọn ò já mọ́ nǹkan kan. Ìlú wọn, wọ́n mọ kéwú gan o, wọ́n sì ní àníyàn, wọ́n sì dáa gan. Àwọn yẹn pàtàkì sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ tẹ́ bá ní kẹ́ wu eléyìí fi dájọ́ wọn, ẹ sì wí lára wọn. Kìí sọ ọmọdé ìpìlẹ̀ lọ́jọ́ máa rí bẹ́ẹ̀ o, kìí sọ ọmọ ìpìlẹ̀ ni o. Àfa kan lérí mímbàrí, ó ṣe kútùbà kan, ó fẹ́ sọ̀rọ̀ nípa bí ìlú bàjẹ́ dé. Ó wá ní zọ́hara alfasadu fil barru wal bahr, ìbàjẹ́ ti pọ̀ lérí ilẹ̀ àti lérí ọ̀dàn, gbogbo àtọ̀dọ̀ àtọ̀dàn àtọ̀fasí àti gbogbo bí káàkiri. Sẹ́ẹ̀rí bó ti pékéwú, zọ́hara alfasadu fil barru wal bahr. Ẹnìkan tí ń gbá òtúbà wa ní ata alẹ́ mímbàr, kọ́dẹ̀ èdè rí mímbàrí gan, ìbàjẹ́ ti wà ń bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé rí mímbàrí gidi bá wà ní tó jẹ́ títí dé ànábì Muhammad, ànírẹ́ tí ò mọ kéwú, tí ò ní làákàyè, tí ò mọ̀rọ̀ sọ, kọ́ wa gbé rí mímbàrí fún wa, kọ́mọ lóhun fún wa ṣe útùbà fún wa, tí ó fi máa sọ pé sọ́hara fasadu fil barru wal baharu. Ẹni ṣẹgbọ́n ó ní sọ́hara fasadu, ìbàjẹ́ tó sọ ni wọ́n mọ́mú, ìbàjẹ́ tó sọ ó ti hàn káàkiri gẹ́gẹ́ bó ti sọ o, àtọ̀dà àtọkọ àti ilé ó hàn o, kọ́dẹ̀ èdè rí mímbàrí. Tí ó bá wa jẹ́ bẹ́ẹ̀, nǹkan mẹ́ta ni ọ̀wọ̀ tó yẹ kó di àfa yìí mọ́lẹ̀. Alákọ̀ọ́kọ́, Ramadan, èèyàn bọ̀rọ̀ máa wíwí kú yìí, èèyàn bọ̀rọ̀ máa pàtàkì tán, èèyàn bọ̀rọ̀ máa sọ̀sọ́kùsọ̀. Kò bọ̀wọ̀ Ramadan, kò bọ̀wọ̀ júmọ̀ pé anabi Muhammad wíwí kú yìí, anabi yẹ pìtàkìtàn, anabi yẹ sọ gbogbo tí bá ń jẹ́ ìfẹ́ àlàtú rẹ̀, tí bá ń dùn kọ́ máa sọ lérí mímbàrí. Kò gbé, kò tún wọ ọwọ́ kíni o, kò wọ ọwọ́ jimá. Bẹ́ẹ̀ tún wá ní ẹwà wo tí wọ́n ń jáde lẹ́nu, ṣé ó túbà lápẹ́lẹ́ yìí?
Kọ́ máa sọ pé odidi gbogbo àwọn àfa ilẹ̀ Yorùbá, gbogbo yín pátá, ìmáàmù ilẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ fọ́nú. Kìí ṣe mọ́ríkàsì nìkan lọ sọ̀rọ̀ sí, gbogbo òlu tó lọ fẹ́ jẹ mufti Yorùbá land lọ sọ̀rọ̀ sí pé wọ́n fọ́nú. Ó tún wá sọ̀rọ̀ sí Ìlọrin. Ló jẹ́ àmọ́ sọ fún wa pé èyí má dàtàrú, má dààmú ara ẹ̀. Àwọn èèyàn nílẹ̀ aka ìkọjá rẹ̀, àwọn èèyàn mọ̀rọ̀ sọ jù ọ lọ, àwọn èèyàn mọ̀ nǹkan wí, wọ́n mọ ipa àwọn tó bí yín lu yín àti Sheikh Adam. Ló jẹ́ ẹ lọ lè béèrè ohun mẹ́ta náà ní bẹ. Tẹ́ ẹ bá gbọ́ ohun ọmọ ìlú wọn tí ó bá kà pẹ̀lú ohun àwọn àgbàlagbà, a kà pẹ̀lú ohun Sheikh Adam àbí kò kà pẹ̀lú ohun Alhaji Àgbà. Kí ló dé tí iṣẹ́ Sheikh Adam fi dé gbogbo ibi tó dé wọn? Ọkọjá Nàìjíríà ní kọ́ńbì ní ọ̀dọ̀ wọn o. Ẹ wá wo bí Sheikh Adam dé gbogbo àgbáyé. Ọ̀ ń sọ pé ìyàtọ̀ pé Sheikh Adam ṣiṣẹ́ ànígbà wọn fẹ́ fún Sheikh Adam ní honorary professor, honorary doctor. Sheikh Adam ní àwa ti jù bá ń lọ. Ẹlòmíì ń bẹ yọ gba doctorate lérí physiology, ẹlòmíì ń bẹ yọ gba lérí engineering, ẹlòmíì ń bẹ yọ gba lérí kíní báwọn. Ìtú wọn bá jẹ́ fíìdì wọn ni wọ́n máa mọ̀ gbogbo nǹkan làwọn lọ́rọ̀ ní ká wọ̀rọ̀ kiri ká. Àti wá láwọn ọmọ tí wọ́n ń gba doctorate ni àdòktóró rọ̀smí tí wọ́n ti ń gba doctor gangan confam. Ibi àwọn ádámọ̀ wa ṣiṣẹ́ dé, ibi àfọ́mọ̀dé, ibi akọ́yàndé táwọn ọmọ wa fi ń jáde bẹ́ẹ̀, kásẹ̀ ẹ̀ wá sọ pé wọ́n fẹ́ máa gba honorary doctor. Ọ̀ ń sọ̀rọ̀ ń tọrọ pé àwọn ọmọ ìsìn ń lọ mọ́sàrì, wọ́n ń darí dé, wọ́n sì ń kọ́ ní táwọn ọmọ ìsìn wá tí ṣé Ádámù ò rí. Ta ni sọ bẹ́ẹ̀ fún ọ? Ṣé Ádámù nẹ́sìn jákòó ní mọ́sàrì? Ọ̀rọ̀ lè béèrè tán, fasalu ahla zikri in kuntum la ta'lamun. Má jẹ́ kí oyè yọ ọ́ dàlákà ìrú fún ọ àfa yìí. Àwọn èèyàn mọ ẹni tó ń sọ̀rọ̀, wọn mú ńlá yìí, wọ́n mọ òpònú èèyàn lérí oyè ìjẹ́ mufti, ìjẹ́ mufti tọ́jà pé nùlù yín ò ní ìgbà sọ̀rọ̀ sí rẹ̀ ti mọ̀ pé àwọn tó nílà ká ìtàn lẹ́tọ̀ọ́ sí àti ìyẹn pọ̀ nùlù yìí jù ọ lọ nínú mímọ̀, nínú farabalẹ̀, nínú ọmọ ìpìlẹ̀, nínú ẹ̀kọ́. Tìlú yìí gan ọba mu kátó wá ní odidi Yorùbá land lọ fẹ́ máa claim aráyé láàrin gbogbo àwọn mufti tẹ̀ wá ń rí wọn, ó ti wá pọ̀ báyìí tẹ́tí claim mufti Yorùbá land. Sẹ́yìn náà ti wá rí sọ̀rọ̀ sí gbogbo wọn. Ta ló kún? Ta ló farabalẹ̀? Ta ló mọ̀rọ̀ sọ? Ta ló ní làákàyè? Ta ló lajú? Ta ló ẹ mọ̀ ń bẹ̀rẹ̀ ẹ̀dẹ́kọ̀ ẹ máa bá mi táìpọ̀. Ta ló jura wọn lọ nísìn? Torí nísìn bẹ́ẹ̀ bá mọ Sheikh Abdulaziz Abdulrazak, bẹ́ẹ̀ bá súnmọ́ wọn rí àtẹ́lẹ́yìí tẹ́ ń sọ̀rọ̀ yìí, àmọ́ ìlú wọn ni o, àmọ́ ń kílèmù lẹ Yorùbá ẹja dà pa ọ̀pọ̀ mọ́ àtò yìí àti ẹlòmíì. Ṣé ẹ ti gbọ́rọ̀ yẹn gbogbo wọn? Ṣé ẹ ti wá wọn wò? Ẹ ti gbé wọn sínú scale, ẹ ti rẹ́ni tó kún, ẹ ti rẹ́ni tó fìtì ẹ, ẹ ti rẹ́ni tó yẹ. Èyí ní polówó ẹnìkan ibi ìgbà sọ̀rọ̀ sínú ẹ̀ lẹ́tì máa mọ̀ pé eléyìí nílẹ̀ akáyì, eléyìí farabalẹ̀, eléyìí lajú ojú, eléyìí tó tíra, eléyìí travel káàkiri ayé. Ìtravel ti sàkọ́fà eléyìí ọ̀làjú. Àṣà sheikh rajulun musakọfun, ẹ ti mọ̀ pé eléyìí ó nílẹ̀ akáyì. Mo ní fa anta bil akili, fa anta bil ruhi, fa anta bin nafsi, la bil jismi insanu. Tí wọ́n bá ní ṣe bọ́dì wọn fi rétí yàn, big four náà ti ń bẹ́ o. Kí mọ́tò jẹ́ tuntun tí ó bá ti lé ẹ́ńjìnì, làákàyè ni wọ́n ń pè ní ẹ́ńjìnì. Mọ́tò lè múfù tí ó bá ti ní muharik, tí ó bá ti ní ẹ́ńjìnì. Ẹ́ńjìnì gidi lẹ́fì mọ́ pé eléyìí sáná, eléyìí ò sáná. Ẹ má jẹ sẹ́yìn náà ti rí mufti tó lè bínú, mufti tó lè yàkàyàkà, mufti tó lè pìtànpìtàn, mufti tó lè sọ̀rọ̀ kọ́rọ̀. Ó tún wá jẹ́ mufti ìlú wọn, ó tún wá jẹ́ mufti ìlú wọn. Kọ́ mọ fi kílẹ̀mù gbogbo Yorùbá land. Tán bá wá ní ọba ń kílẹ̀mù pé ọba lọ́yàn ọ́, ọba tó sì yàn yọ, ọba tí ń practice ẹ̀sìn ni, ìlú yìí sì ti wà níwájú nínú ọ̀rọ̀ ẹ̀sìn, nínú ọ̀rọ̀ mímọ́. Kọ́dà ọjà lọ́rin lẹ̀ Tọ́ba ìlú yín bá wá yàn ọ́, ó mú ọ qualify kọ́ jẹ́ pé ìwọ ni mufti gbogbo Yorùbá land. Sọ wá nílà káyì rẹ̀. Mọ sọ́njọ́ ni mo ní bí mufti bá pọ̀, bí mufti bá pọ̀, kò sí ní tó burú ń bẹ̀. Kálukú ní mufti ìlú ẹ̀, kò sí ní tó burú ń bẹ̀. Àmọ́ ẹni tí sẹ̀rẹ̀ bá na sí jáko, tara yín rí mímọ̀ lára ẹ̀, tara yín rí làákàyè lára ẹ̀, tara yín rí ìsọ̀rọ̀ sí lára ẹ̀, ìbẹ̀rẹ̀ mọ̀ pé eléyìí bẹ́tà eléyìí. Ìwọ yìí náà ni mufti ìlú yín tọ́ wá fẹ́ claim Yorùbá land, ọ̀ wá ní làákàyè tìlú yín gangan, tìlú yín gangan máa ń ná tọ̀fọ́ ọkọ̀ múntà hábà sọ́ọ̀tì tìlú yín gan. Àwọn tó ní làákàyè, tó jọmọ ìpìlẹ̀, tó mọ̀rọ̀ sọ, tó gbọ́ yé, wọ́n pọ́n lu yín tó yẹ pé àfìmọ̀ pé eléyìí ò, eléyìí ẹ jẹ́ disqualify, eléyìí kò yanjú ní mufti. Látijọ́ tó ti dé, kò tí da sọ́rọ̀ ẹ̀sìn fa. Ẹ̀gbọ́n sọ́jọ́ ni pé bí wọn ò fún ẹrù fáyín ní kọmíṣánná, wàhálà ó ṣẹlẹ̀. Ẹ tó wọn tó tún ṣe lérí mímbàrí sá àpẹẹrẹ mufti ni ẹ má mufti ni odidi àfa àgbà gbogbo òlu, odidi àfa àgbà gbogbo òlu. Eléyìí ọ̀wá fẹ́ jẹ odidi àfa àgbà gbogbo òlu wọn nìkan mọ́, ó fẹ́ jẹ bíi méje, ó fẹ́ jẹ gbogbo àfa àgbà gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ rí ni kọ́dọ̀ ọmọ lẹ́yìn rẹ̀ kò bọ̀rọ̀ mọ́ sọ̀rọ̀ pọnpọnpọnpọn báyìí, kò bọ̀rọ̀ mọ́ lọ̀rọ̀ mọ́lẹ̀ báyìí, kò bọ̀rọ̀ mọ́ wọ̀gbẹ́ lọ báyìí, kò bọ̀rọ̀ kọ́ mọ́ wọ oko lọ báyìí. Ẹ pé Allahumma lil hurri muqimun radi'un. Ẹ̀yin tẹ́ nílà káyì, ẹ má jẹ́ kíkúrò ní ọ̀sẹ̀ máa bá yín sọ̀rọ̀ pé alaysa minkum rajulun rashid. Ẹ̀yin tẹ́ nílà káyì, ẹ pé ó ti ń wọgbó lọ o. Ayuwa ṣáàkì, ìwọ tó ń sunkún káàkiri, asunkún rojọ́, ìwọ tó ń sunkún lérí àga, tó ń sunkún lérí ipò yìí, wọ́n máa bí kadà òkú. Kí ni sí ọ? Kí ló fẹ́ da làákàyè rẹ rú? Kí ló fẹ́ máa mú ọ sínú ro débi ọmọ fẹ́ máa tàtọ́ wálà, ọ fẹ́ máa gun òkè, ọ fẹ́ máa tàṣà máa dérí lẹ́fù Sheikh Adam? Tí ń bẹ̀rẹ̀ kwẹ́sẹ̀ pé ànínú Sheikh Adam o, irú bàbá alájí àgbà o, kó mu wá lù yín tó mọ kéwù Sheikh Adam, tí wọ́n wá ṣáraka gbogbo conference gbogbo àgbáyé, tó sì kọ nǹkan tó present ẹ̀ bí Sheikh Adam, àbí tó lọ àwọn ọmọ kéwù tí wọ́n wá ka, tí wọ́n sọ, tí wọ́n di professor, tí wọ́n di doctor káàkiri ayé tó Sheikh Adam, àbí tí wọ́n ní ilé kéwù. Ṣé Adam náà ní igi tó yẹ pé igi náà ni òun náà tún níbi ẹ ti rókun? Ìtumọ̀ rẹ̀ ni pé ṣé Adam náà lọ kó àwọn ọmọ di pé wọ́n fi di professor. Gbogbo àwọn àáfàá lu yẹn o, èyí tó ọmọdé bá di professor náà lè gbọ́ kéwúyẹ́ wá ń ta ni. Nípìnlẹ̀ ìmọ̀ ti wà lọ́dọ̀ yín báyìí dé. Ìlú yẹn ìlú gidi nípa ìlú àáfàá ẹ̀sìn, ìlú tó tẹ́ ọgbà Sheikh Adam ní, kìí ṣe ìlú táwọn abọ̀rọ̀ máa júwe pẹ̀lú owó òsì ọwọ́ ọ̀tún. Ìlú tó dan tó sì ní àníyàn, wọ́n wá juwọ́lẹ̀ fún Sheikh Adam. Ọmọ àlè kan tó ń bá wá dé tó fẹ́ máa pìtàn láàjọ yẹ pé aráyé o, ìlú gidi nílùú o, ọmọ òun èso ọmọ ìpìlẹ̀ ni o, kìí sọmọ tó ní bíbí ni o, kò níran ni o, kìí sọmọ nulẹ̀ gíláàsì ni o, lójú ọmọ pìtàpìtà. Àwọn ń béèrè, á sì ń pè ẹ̀yin tẹ́jọ́ ọmọ ní bíbí ìpele ìfẹ́ kó dọ̀tí bá yín, eléyìí fẹ́ fasọ yìí yín ya. Ẹ dẹ́kun, ẹ pè é ipe ayúwa ṣáàkì, mo pè ọ́ tó ń sunkún rojọ́ kí ìwọ mufti kéréje ìlú yín tó o fẹ́ sọ di Yorùbá land tó tún wá fi làákà ìgbé kalẹ̀, wọ́n máa bí kadà o. Nǹkan kò sí lára rẹ̀, àìsàn kan kò sí, wọ́n lọ fẹ́ frustrate ara rẹ̀. Ẹnì kankan mufti rọ́bìtọ̀ kàn ọ́ mọ́ríkàsì kọ́ dá rọ́bìtọ̀ ló kọ́ yan mufti rọ́bìtà tó ń pariwo mọ́ríkàsì, tó ń pariwo mùdírù, tó ń bú mùdírù, tó ń sọ̀rọ̀ sí mùdírù, làákàyè rẹ̀ ti ń dàrú. Kún jamilan tara alwujuda jamila, lọ́lẹ̀ da mọ̀rọ̀ tó sọ mọ́tọ́ ẹ̀kọ́ dá sí. Tó bá ti jọ mọ́rọ̀ ẹ̀sìn ni ọmọ sọ. Tó bá ti padà kú olójú ọ̀nà eré ibú yìí, ara yóò gba tiẹ̀. Ọ̀fẹ́ fi pé wọ́n ń rí ọ̀pọ̀ kan sàyà pọnpọnpọnpọ́n, wọ́n kàn bú ọ̀pọ̀ kan ṣe bọ́dì àsán big for nothing. Ìwọ lọ dá ní, tó bá ti lọ lè da, ara yóò da. Kún jamilan, lọ lè da. Ẹ̀yin aráàlú rẹ pé ẹ̀yin bàbá wa, bàbá wa, Ọlọ́run ní jẹ́ lápàdé Professor Khidir àfi rẹpẹsẹ̀tì gbogbo àwọn afá yòókù, Ọlọ́run níjẹ́ lápadà síbú. Ẹ̀yin máa tó nǹkan sẹ́ni. Ìgbà ọ̀rọ̀ mọ̀rìkàsí àtàdàbí dé ńlọrin, ẹ̀yin náà lẹ kọ́ lẹ́tà, àwọn yẹn sì tẹ́wọ́ gbà yín dàrẹ́tì. Ẹ tún tìlú yín ṣe, Ọlọ́run níjẹ́ lápadà síbú. Eléyìí ajá yìí ti ń gbó o. Àfa kan sọ pé ìzàl kẹ́lbù la yusika illa nabahu, tájà bá ń gbó tí ọba ti ní ọ́ la vatari ila yawmil qiyamati yambahu, ẹ filẹ̀ kọ́ máa gbó lọ. Tábà ní afẹ́lẹ́ yìí lẹ̀ kò ní da tó, àfi ká sọ fún pé ó ti wá fẹ́ sọ̀rọ̀ ẹ di wèrè.
Ó ti fẹ́ ya wèrè mọ́ra rẹ lọ́wọ́, ó ti fẹ́ sọ̀rọ̀ rẹ dìdàkudà. Ọ̀ wá ní sinmi mọ́, òsì tí asáré rù wá lẹ́nu. Àwẹ̀ náà ni àbí rònú? Sáwẹ̀ náà ló ti adéhùn. Ọlọ́mọdé sì, ọlọ́mọdé sì sọfà. Ẹni tó yẹ ká máa pọ́nlé pé òun náà ní wúlò, ọlọ́lẹ̀ lárúbáwá, òun náà sì gbé àwọn oore dáadáa lẹ́ lárúbáwá, ọ̀dà skul lẹ̀, ọ̀dà lè kéwú lẹ̀, ọ̀dà kìíní lẹ̀. Òun lọ́wọ́ adẹni tó wá ń gbó mọ́lẹ̀, tó ń gbó mẹ́rọ̀ fọ́nú òjò yìí, ní ń fi aṣọ wáìtì rẹ̀ yílẹ̀ yìí. Làákàyè lọ sọnù o. Fa anta bilakila bil jismi insan. Kèsè bọ́dì, kèsè káàró ṣe bí for nothing, kèsè pànpànpànpàn àyà. Ìmọ̀ làákàyè ni wọ́n fi rètí yẹn, wọ́n fi válù yẹn. Ìsọ̀rọ̀ sí náà sì máa wọ́n pé eléyìí gbọ́n, eléyìí ọ̀gbọ́n, dèdè ńlẹ́ eléyìí, àgọ̀ lélẹ́yìí, eléyìí kan dàgbà lọ́jọ́ inú wọ́n máa tán fa wọn àwa amúhí iná táwọn dùn wá. Kẹ̀kẹ́ pé eléyìí ti dàgbà, ó ti di dókítà àbọ̀jámírù ẹgbẹ́ kan, òun kò wúlò. Wọ́n máa tán fa wọn àwa àmú kẹ́ẹ̀kọ́jú erí lérí yẹn, kẹ́ẹ̀ka ṣàádà bá ń kọ́ lọlẹ̀ lárúbá, kẹ́ẹ̀ka kó gbé kànga wọlé, ó gbómi wọlé, ó dá nǹkan lẹ̀ bá mú, kò wúlò. Hí iná táwọn dùn wá, ọjọ́ eré òwúlò ń gbà mí o. Ìzálàm tó fi minhunna ilmu wala adab. Tá a bá ti rí ìzálàm tó fi minhunna ilman wala adaban, tá a bá ti rí pé eléyìí ní làákàyè, eléyìí ní ẹ̀kọ́, eléyìí mọ̀rọ̀ gbé kalẹ̀, eléyìí ó ti ba yàrá ẹ̀jẹ̀, ó ti fẹ́ wọ kọ́má. Ẹ ṣàánú ọmọ ìlú yín ní sọnù lọ yìí. Arshidu ahakum fa innahu qad dalla. Ọmọ yín ní sọnù lọ yìí, ní sí ìtẹ́pà yìí, ní wíwíkú yìí, nínú Ramadana lérí mímbàrí, nínú àwẹ̀, eléyìí ti sọnù o. Ẹ dẹ́kun, ẹ pé o, ẹ tètè fún lóògùn, ẹ tètè bí wèrè bá ti fẹ́ já ọjà, ẹ tètè pé wọlé, ọmọ dojú tù yín. Àwọn èèbó náà mọ láwọn wèrè kan tó máa rí kó fẹ́ dọ̀tí ìlú wọn, sáré kó wọlé. Ẹ sáré kó eléyìí náà wọlé o, ẹ sáré kó wọlé o. Nǹkan ti sọnù lára eléyìí o, eléyìí ti wọ kọ́mà, eléyìí ti síta pa o. Ṣé Adam tó jẹ́ góòdì lu yín lélẹ́yìí ti sì wí fún o? Bí ṣé Adam ọ̀bọ wa, ojú táwọn bàbá bá kí àtàwọn bàbá ẹ̀sìn ń rí lára ṣé Adam, àwọn eléyìí ò rí o. Ń sọ̀rọ̀ òní ládùúgbò àwọn ọmọ Markaz látọjú ayé Sheikh Adam tó jẹ́ bàbá fún ọ náà, pòfẹ́sọ̀ tó jẹ́ bàbá fún ọ tó ń pìtàn yìí. Àní Sheikh Adam wọ Azhari, ọwọ́ mọ́sàrí, wọ́n gbà pé àáfà lélẹ́yìí, kò sí ta fẹ́ kọ́ eléyìí mọ́. Gbogbo mọ́ní àjùbá àti kéwú Markaz, ẹ wọ́ọ̀dù Markaz gan, Azhari ó ti mú wá. Tí n bá ní máa ka ìtàn tí àáfà Bahau Umar Bahau Din al-Amiri tó sọ pa Sheikh Adam nu Islam fi Nàìjíríà, ẹ mọ̀ pé Sheikh Adam yà gbà àfà. Ah, kí ni ṣẹlẹ̀ yìí báyìí lérí ọ̀rọ̀ mufti òdi mufti sáyìn náà ti wá rí yàtọ̀ láàrin àwọn ẹ̀sìn pé eléyìí kan ń gbé gbáyà kíni, eléyìí kan ń gbé bọ́dì kíni. Ẹ ti mú ńlá ká ìbí bá ti ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ojú bá náà lọ. Ẹ dàpọ̀ ẹ pé wọ́n máa bí kadà àwọn nǹkan kan sí ọ torí tó jẹ́ mọ́ aláwọ̀ ẹ bá wí náà kọ́ dàgbà, ẹ sọ̀rọ̀ sí, ẹ sọ̀rọ̀ gbanú, ẹ pìtàn fún. Tẹ bá sọ́ba òní wọ́n ní lil hurri, tẹ bá tọ́ bá jọmọlúwàbí mú kí mu rọ̀ọ̀dẹ̀ èébú àtòrò ọ̀rọ̀ tẹ bá sọ sí yóò gbà mú, yóò mú straight, yóò na ọpọlọ rẹ̀, yóò pè làákàyè rẹ̀ wálé, yóò lè claim olú wọn, yóò lè claim ilé wọn. Wọ́n jẹ́ ọmọ lásán náà, àyẹ̀ ń pè lẹ́yìn ní ọmọ lásán sí ọmọ lásán wà nílé yín ni ó sì fẹ́ balẹ̀ òní jẹ́. Ẹ fi èébú bá wí, ẹ sọ̀rọ̀ gbanú, ẹ pìtàn fún. Tó bá jẹ́ ọmọlúwàbí yóò dá dúró. Àmọ́ wàlá abudu, ṣùgbọ́n tó bá jẹ́ kó tó wá ń jáde, ọjọ́ ìmọ̀ iye wa pé abudu lòun, ẹrú ẹrú lásán, láyàr dáhùn ilẹ̀ làásọ̀. Tọ́ba wa jẹ́rú tí ń kọ́ntínú ọlọ́ba ní sí Markaz, máa sọ̀rọ̀ Markaz gbogbo ògbà, máa sọ̀rọ̀ Agége, láyàr dáhùn kọ́ sí tí ó wàá stop ilẹ̀ làásọ̀. Ìyálóko báyà kóòtù náà padà wá jẹ́ o. Bí ẹ bá sì jẹ̀bi kóòtù, mo tóbi, mo lówó, mo mọ̀yàn o, débẹ̀ ọ̀sẹ̀sìn darí ni o. Wa man la yukarrim nafsahu la yukarram. Ọmọ tí ọba ti pọn rẹ̀ lè yọ ká àbùkù nínú Ramadan. Ó tún fẹ́ máa wí ikú ìlérí mímbàrí, ó tún sọ̀sọ́ kú sọ. Kò sí lárúbáwá kan sọ Yorùbá lọ ní bá tiwa mọ̀ mọ̀ nù mikwal wọ́n mikisaru wọ́n mihisaru ìwíkúwí ẹjọ́ lọ bá ọ̀hún máa roko lọ bínú gbọ́lọ́ràn ọ̀hún. Kò sẹ́ni tí ó pè padà sẹ́yìn nípa ṣé Adam tí ò sí irú rẹ̀ ń lu yín. Mo wá challenge tí irú Sheikh Adam bá wà, tí irú risala ṣé Adam bá wà, tó ń bá wà lọ́mọ kéwù bẹ́ẹ̀. Ọlọ́run bá fọ̀rún kẹ́ gbogbo àwọn bàbá àná tọ́lọ̀ fún wọn ní bá sọ̀rọ̀ wa basira, ojú inú àtọ́jú ìta tó ń rí pé àfáàní ṣé Adam ó ju àwọn lọ. Wọ́n sì tàná zálà, wọ́n jura wọn lẹ̀ fún ṣé Adam. Kọ́dà wọ́n tó kéwù wájú ṣé Adam. Ṣé Adam sì rí wọn bàbá, ṣé Adam sì wọ̀lú yín bẹ́ẹ̀, wọ́n rí pé àwọn èèyàn gidi ní bẹ́ẹ̀, wọ́n bá wọn sí papọ̀.
Tẹ́lẹ̀ bá wa fẹ́ da alákọ̀ọ́rọ̀ àjọ yí ara yìí pé eléyìí ò lè da àjọṣe papọ̀ ṣé Ádámù àtàwọn bàbá yìí rẹ o, torí eléyìí ò sínú ọmọ wọn ò kè é sọmọ ìpìlẹ̀ o, eléyìí ò ní bí kò níran ẹja ṣàlàyé fáráyé. Hatu burhanakum in kuntum sadiqin. Ẹ̀yin náà ṣàlàyé ńgbà tóun ti wí ikú yùn. Ẹ pé, ẹ pé, ẹ má jára ẹ ọmọ fọwọ́ sí ju ọ̀dọ̀ yín o. Ẹ pé o, ẹ pé o, pé tí ń sọnù lọ lérí àjẹmúfti àjẹmúfti yìí náà tìlú yìí gan ò tí ì rí manage, ò fi làákàyè manage ẹ̀. Wọn tẹ́wọ́ gbà ṣe mufti. Àbọ̀rọ̀ tó máa pìtẹ́ ní pé láàrin inú ìlú yín bẹ́ẹ̀ ọ̀nù kọ́dọ̀ òdìdí state yín wọn mọ́ àṣẹ mufti ìlú àwọn state ìlú àwọn kátó wà ló ń claim Yorùbá land. Ọ̀rọ̀ pàǹpàǹpàǹpà, ọ̀rọ̀ àìnílàákàyè, ọ̀rọ̀ inú gbólọ̀ ra àwù náà ló tó wá ń júwe fún wa. Ntọ́ bá dá àti ntọ́ bá ń sọ lára yóò fi mọ̀ pé ìwọ yìí náà lẹ́tọ̀ọ́ sí ah mufti ni ọ. Ó fi làákàyè sọ̀rọ̀ náà. Ẹ dákọ̀, ẹ bá arshidu ahakum. Ìgbà tẹ́nìkan wí ikú wájú ànábì, ànábì pé àwọn sọ̀rọ̀ àbáyé pé arshidu ahakum fa innahu qad dalla.